Ṣe rí wàhálà tí ìbálòpọ̀ ká ti kinní bọ kinní tí ó dá sílẹ̀, agbára ìbálòpọ̀ fúnra ẹ̀ ò ní ká. Ẹ dákun, ẹ jókòó kẹ́ ẹ wá gbọ́ kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀. Wàhálà tí ìbálòpọ̀ adùnmádẹ́ẹ̀kẹ́ tó máa dá sílẹ̀, kódà ẹ fẹ́ gbọ́, agbára ìbálòpọ̀ fúnra ẹ̀ kò kúkú ní ká. Ọ̀pọ̀ àwọn ẹ̀ṣẹ̀ àti wàhálà tó fi mọ́ ìṣòro tọ́pọ̀lọpọ̀ ń bá rẹ̀ ní ìsìn, tó tiẹ̀ tún jẹ́ wípé àti àrọmọdọ́mọ orílẹ̀-èdè wọ́n ń jìyà rẹ̀, kò sẹ́yìn ìbálòpọ̀. Ipa tí ìbálòpọ̀ ń kó nínú ẹ̀ kì í ṣe kèrémí. Ẹ jókòó kẹ́ wá gbọ́ làbárí ọ̀rọ̀. Èmi ò wá wàásù o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ kò mú òkun ọ̀rọ̀ ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ó ń lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀yin ti gbàgbé ni, bẹ́ẹ̀ bá gbàgbé jẹ́ rán yín létí. Ṣé bẹ́ẹ̀ rántí Lọ́ọ̀tì nínú ìwé mímọ́? Mi ò wàásù o, mo kàn fẹ́ fi ṣe mọ̀ pé wọ́n ní tó bá jọ ńlá fi wé ohun èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Lọ́ọ̀tì nígbà tí wọ́n wà ní Sódómù àti Gòmórà, Sódómù àti Gòmórà, ńgbà tó Ọlọ́run sọ pé òun fẹ́ pabẹ̀run, ṣé ẹ rántí pé ìwà ẹ̀ṣẹ̀ burúkú burúkú, ìbálòpọ̀ lákọlábo, lákọ lákọ sí akọ, abo sí abo, gbogbo pálapàla yẹn ló kún bẹ́ẹ̀ kún orílẹ̀-èdè yẹn gbà yẹn? Abẹ́ ti gbàgbé. Ibẹ̀ sì ni Lọ́ọ̀tì àti àwọn ọmọ rẹ̀ méjì tó jẹ́ obìnrin ni wọ́n wà pẹ̀lú ìyàwó rẹ̀. Ọlọ́run wa ní òun ò pa ìlú irun, ẹ kú òun bẹ́ẹ̀. Ẹ rántí dáadáa, tẹ́ ẹ bá gbàgbé, wọ́n kúrò nílùú yẹn, wọ́n kúrò nílùú yẹn lójú ọ̀nà nígbà tí wọ́n ń lọ, kí wọ́n nígbà tí wọ́n fẹ́ lọ tẹ̀dó sí Zoar kán tó débẹ̀, ìyàwó Lọ́ọ̀tì ó ṣe bẹ́ẹ̀, ó bojú wẹ̀yìn, òun di ọ̀wọ́n iyọ̀, ó wá kú bàbá wọn àtọmọ àtobìnrin méjì. Ṣé ẹ ti gbàgbé pé àwọn ọmọ méjèèjì yẹn, wọ́n rọ bàbá wọn lọ́tí yó, wọ́n sì fipá bá bàbá wọn lájọṣepọ̀ tí bàbá wọn ò sì mọ̀? Wọ́n bá Lọ́ọ̀tì fún rẹ̀, wọ́n bá lájọṣepọ̀, wọ́n bá lájọṣepọ̀ tí bàbá wọn ò sì mọ̀. Wọ́n rọ́ lọ́tí yó ló fà á o, wọ́n rọ́ lọ́tí yó ni. Ṣùgbọ́n tí wọ́n fà rẹ̀, ṣé ẹ rántí wípé ìlú Sódómù àti Gòmórà yẹn, ìwà pálapàla kún bẹ́ẹ̀? Ìgbà tán wà níbẹ̀ ní tòótọ́, a mọ̀ wípé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé mímọ́, wọ́n ní wọn ò ní kíná porúkọ ẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ará ilẹ̀ náà, àbí? Ṣùgbọ́n bó ṣe wù kó rí, ìwà ìlú bíi tí wọ́n ti fẹ́ kúrò ọ̀hún, ìlú bíi tí wọ́n ti kúrò ọ̀hún, ó sì wà lára àwọn ọmọ wọn náà. Ṣe wò pé bàbá àwọn ń darúgbó lọ, kí tàwọn náà má bàa wá gbé, ẹ jẹ́ káwọn ó bá bàbá àwọn lájọṣepọ̀. Ẹ wá gbọ́ o, ibi ìbálòpọ̀ yẹn nìkan lẹ́yìn sì ń gbọ́, àbí? Ẹ wá wo ohun tó padà ṣẹlẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn. Àwọn tó bá mọ Bíbélì dáadáa, wọn ò mọ̀ ní tà ń sọ yìí. Ó ní mo ṣe ń sọ wípé ìbálòpọ̀ tẹ́lómi ṣe pẹ̀lú girlfriend, man friend, bàbá ọkọ, bàbá ìyàwó, ọ̀rẹ́ ọkọ, tí gbogbo yín ṣe pọ̀nàpọ̀nà táwọn èèyàn ń ṣe yìí, ewu bẹ̀ pọ̀ ju àǹfààní ibẹ̀ lọ, ṣùgbọ́n ẹ̀ àmọ̀, ṣùgbọ́n ẹ wá gbọ́ làbárè báyìí. Ńsìn tó wá di pé àwọn ọmọ Lọ́ọ̀tì fúnra wọn tí wọ́n wá bá bàbá wọn lájọṣepọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n rọ́ lọ́tí, tó rọ́mọ̀ pé táwọn bá fẹ́ ṣe, bàbá ò ní gbà. Wọ́n bímọ. Ọmọ tí wọ́n bí, wọ́n bí ọmọ èyí àkọ́bí dẹ̀ ló kọ́kọ́ lọ bá àbúrò rẹ̀ obìnrin pé wá ń bí já lọ bá bàbá wa lájọṣepọ̀ o, ìgbésẹ̀ tá a sì gbé lélẹ̀. Wọ́n dẹ̀ ṣe nígbà tí wọ́n bí àkọ́bí bí Moabu, èkejì bí Amórì. Abẹ́ ti gbàgbé ni, ìwé Genesis gbé, ìwé mímọ́ Genesis gbé, tó sì ṣàlàyé ẹ̀yẹn Genesis 38. Ó ṣàlàyé àwọn kankan nínú tó tún fara pẹ́, tó fara pẹ́ ìyẹn tipa ti ọba Juda. Ó sọ ń bẹ̀, mo sì ń bọ̀ lórí ìyẹn náà. Nígbò wá yá tí wọ́n ṣe, tí wọ́n bá wọn lájọṣepọ̀, tí wọ́n bá wọn lájọṣepọ̀ tán, bí ọmọ, oníkàlùkù lọ́nlọ́ tiẹ̀, wọ́n padà bí ọmọ. Ilẹ̀ tí wọ́n padà bí wọn ọmọ yẹn, ilẹ̀ tí Moabu tẹ̀dó àti Amori, ìyẹn là ń pè ní Moabite àti Amorite, àwọn ọmọ Moabite àti Amorite, ilẹ̀ tí wọ́n tẹ̀dó sí yẹn, Ọlọ́run ọba ti fi gégùn tóró mọ̀ wípé irú ọmọ tí wọ́n jẹ́ nìyí. Ó ní ẹlòmíà sọ pé yẹn kò mí nǹkan kan, ayé ń ṣerú ẹ̀. Ah, ayé ń ṣe kí ni? Ó kàn máa ń dùn mí ń gbọ́ ikú jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gba ojú òpó ayélujára kan tí wọ́n ń sọ̀rọ̀ ìbálòpọ̀ takọtabo lọ́tùn lósì, bí ìgbà tó jẹ́ wípé ọ̀rọ̀ lákọlábo yìí ò tiẹ̀ wá jámọ́ nǹkan kan. Wọ́n máa máa sọ bí ìgbà tí ọ̀rọ̀ lákọlábo yìí ò tiẹ̀ wá nítumọ̀ rárá. Wọ́n á tún máa encourage ẹ̀.
Fáwọn èèyàn pé ẹ máa bára yín sùn, ẹ máa lo nǹkan ọmọkùnrin yín, ọ̀pá yín, ẹ máa tìbọnú kínní ti àwọn ọmọbìnrin. Àwọn oníkàlùkù àròpọ̀ ń ṣayé pé ayé ń ṣerú ẹ̀. Nǹkan burúkú gbà ni. Kí n tó tún tẹ̀síwájú nípa tó wá padà ṣẹlẹ̀ nípa àwọn ọmọ ẹ̀ tí àwọn obìnrin yẹn bí tó jẹ́ Moabu àti Amori, táwọn míì pè ní Amorite àti Moabite. Nígbẹ̀yìn, ìbáwọn ló padà di ọ̀tá ọmọ Ísírẹ́lì. Wọ́n padà di ọ̀tá àwọn ọmọ Ísírẹ́lì ni. Wọ́n wà lára ọ̀kan lára àwọn tí pé wọ́n jẹ́ ọ̀tá ọmọ Ísírẹ́lì. Ẹ sì mọ̀ pé Ísírẹ́lì nínú ìmọ̀ ẹni àmì òróró orílẹ̀-èdè pé orílẹ̀-èdè bá fẹ́ dojúkọ hàn, ó ti mọ̀ pé Ọlọ́run gan ló fẹ́ dojúkọ ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ tó wà ń bẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́gẹ́lẹ́ lọ̀rọ̀ tó wà ń bẹ̀ ṣe rí. Kí n tó máa mú ọ̀rọ̀ mi lọ, torí màá tún fún wa ní àwọn instances, because wọ́n ní díẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní onírọ́ ni ó sọ pé lẹ́rìí ń wà lọ́rùn. Lóòótọ́, àìtàn ìgbésí ayé àwọn kan ló wà nínú Bíbélì, ṣùgbọ́n ká kọ́ láti ká lò láti fi kẹ́kọ̀ọ́. Mi ò wá wàásù, ẹjọ́ ẹ má bínú o, ṣùgbọ́n mo kàn ní ká wá jọ ṣàlàyé kíní yìí kó jọ yẹra wa, nítorí pé wàhálà tí ìbálòpọ̀ yóò dá sílẹ̀, agbára rẹ̀ kò ní ká, kò ní ká. Òun ló ṣe dáa tẹ́ pé ìwọ tó ò tí ì mọ ọkùnrin, kúkú ní sùúrù di ọkùnrin ẹ, ọkọ tó máa fẹ́ fẹ́. Òótọ́ ọ̀rọ̀ yìí ó máa ń korò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í gbà. Fẹ́ ẹjọ́ lògbèsè ayé yín, ìgbà yẹn ìwọ̀nba tágbára ẹ̀ bá gbé yóò mọ̀ sí fún ọ. Ṣùgbọ́n ìwọ tó bá ti bá tọ̀tún ṣe, tòsì ṣe, èyí ṣe, tọ́ ń ṣe, comparison máa bẹ̀rẹ̀. Wàá máa wò pé ah, lágbájá ò lè ṣe tó Túnjí, Tóbi ò lè ṣe tó Kazeem, Kazeem ò lè ṣe tó Jùmọ̀kẹ́, Jùmọ̀ ọmọ gbogbo orúkọ ní abẹ́rẹ́ sí máa wáyé, a máa mú oríṣiríṣi èrò wá. Kò sì sí ẹjẹ̀ ń sòótọ́ tó wà ń bẹ̀ fún yín. Bí àwọn méjì kan ti bára wọn lájọṣepọ̀ rí bá tó padà ríra wọn, ó tún máa ṣe wọ́n wúkẹ́wúkẹ́ láti tún bára wọn lájọṣepọ̀ ni. Ó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Ìwádìí sì jẹ́ ó já mọ̀, ó já mọ̀. Oxytocin àbí náà àwọn olóyìnbó ń pè é, ó já mọ̀. Ntí ò da ò da. Mo tiẹ̀ ń gbọ́ àwọn míì ń sọ ní orí ìkànnì kan oníkankan ṣe bàbá ọkọ ń bò ń sùn, wọ́n á ní sọ regret, á lóun regret. Ọ̀rẹ́ ọkọ ń bò ń sùn, sọ regret, á lóun regret. Á ní ta ló wá fẹ́ dá lẹ́bi? Á lọ́kọ lòun fẹ́ dá lẹ́bi, á lọ́kọ gangan lòun fẹ́ dá lẹ́bi, torí òun ni kò bójú tó òun, kò ṣe kíní kan tó. Àwọn nǹkan kan wà kò ń ṣe excuse, kò ń ṣe excuse. Òótọ́ pọ́nbélé ni mi ní ká ẹ gbà, ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa encourage ntí ọ̀dà, ntí ọ̀dà ò lóko méjì, kò dáa ni, kò dáa ni, kò dáa ni. Mo sọ̀rọ̀ kẹ́lẹ̀ kan wípé nígbà tó ṣe ẹ̀ kí náà pokò ẹ̀ ní Genesis 38, ẹ̀ ń tẹ́ bá lè kà ẹ lè lọ kà á. Ọba Júdà àgbà náà ó wọlé tọ̀ ìyàwó ọmọ rẹ̀ lọ láì mọ̀, ó bá alájọṣepọ̀, òun náà mọ̀, ó bá alájọṣepọ̀. Ṣe bó ní padà ní tó gbẹ̀yìn òun náà, ó ní padà ní tó gbẹ̀yìn tiẹ̀ náà, ẹ́ ó padà ní tó gbẹ̀yìn tiẹ̀ náà. Nígbà tí Júdà tó fẹ́yàwó fún ọmọ rẹ̀, kò pẹ́, ọmọ Júdà yẹn ó kú. Júdà tó wà wò pé ó dáa, ebi ọmọ yẹn ní ẹ̀mọ̀ gẹ́gẹ́ bí àṣà wọn ń bẹ̀, wọ́n ó ṣàṣùra ẹni lópó. Wọ́n ní ó dáa, ẹ jẹ́ ká sú ìyàwó àwọn lópó tí í ṣe Támà. Támà tí wọ́n ní kó sú lópó, ọmọ rẹ̀ míì tó tún bá alájọṣepọ̀, ìyẹn náà, ìyẹn tiẹ̀ ó máa ń withdraw ni. Ẹ máa ń gbọ́ withdrawal method, tó bá ti kù díẹ̀ kí ó dà sí i, yóò fàyọ fìrà. Eléyìí tẹ́ ẹ máa ń ṣe wọn, ẹ ti mọ̀ tọ́pọ̀lọpọ̀ yín ṣe, á fàyọ. Tó bá ti wá fàyọ, àà, wọ́n lọ́wọ́ wò pé ẹ mọ̀ pé náà dẹ̀fẹ̀ tó máa kọ́kọ́ súnyàn lópó ni kókó lè lóyún, kó lè di pé òun náà lóyún fún wọn nínú ilé yẹn tí wọn ò ní gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlànà tán gbà nìyẹn nígbà náà. Á fàyọ, á lo withdrawal method. Ọlọ́run á bínú nítorí ẹ̀, Ọlọ́run lù pa. Àkọsílẹ̀ ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run lù pa náà ni ó dà. Nítorí ìdí èyí, má wọ̀rí, ọmọ òun tó tún kù yìí, ìyẹn Sílà, sórí Sílà yìí ó sì kéré, máa lọ sílé bàbá rẹ̀ náà lọ máa sopó ńbẹ̀. Tó bá ti yá, bá ti dàgbà, kò sí wàhálà. Èrò tí bàbá ẹ̀ rò tó fi ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ ohun tí bàbá ẹ̀ rò ní wípé ó rò wípé kó má jẹ́ wípé tó ń pa àwọn ọmọ yìí, ara ọmọbìnrin tó ń fẹ́ fọmọ yìí ló wà. Ló wà wípé ẹ̀ láyé òun ò tiẹ̀ ní gbé fún lérò tí bàbá yẹn. Ó wá ṣe ṣe ṣe, ọmọ dàgbà, ìyẹn Sílà, ó dàgbà tó pé kí Ó padà pé ìyàwó ọmọ rẹ̀ pé yá, jẹ́ kán sú ọ lópó. Kò pé. Ah! Ńgbò ya. Ẹ dẹ̀ mọ̀, ìlú yẹn oníkálukú àwọn èèyàn náà máa ń mọ bó ṣe ń lọ, wọ́n máa ń sọ ọ̀rọ̀ àwọn oríṣi ọ̀rọ̀ fún wọn, wọ́n pé wá ń bí. Júdà ń bọ̀ o, yóò sì gbà bí kọjá. Ọmọ ìyàwó ọmọ rẹ̀ ìgbà yẹn tó lọ sílé bàbá ẹ̀ tó lọ ìyẹn láyé àwọn ọmọ Ísírẹ́lì dẹ̀rẹ̀, àwọn tó ń jẹ́ olówó nàbì aṣẹ́wó, àwọn máa bojú ńgbà náà ni. Kẹ́ ẹ lè mọ̀ pé kíní yìí ó lójú tì ńgbà yẹn tí eléyìí jẹ́ pé kàkà kan bó tiẹ̀ bojú bo ránsìn, wọ́n máa tún síra síta báyìí ní ìhòòhò náà máa wà ní ìhòòhò ọmọlúàbí. Àwọn tiẹ̀ tó ń bojú ńgbà náà ni ó wá fọgbọ́n bojú, ó ṣe ibi ọ̀nà ibi tán sọ pé Júdà máa gbà kọjá ló bá dúró síbẹ̀. Nìyẹn bá rí i pé aṣẹ́wó yìí rèé. Ìyẹn bá pè pé wá ń bí aṣẹ́wó, wá ń bí, kò kú mọ ẹni tó jẹ́. Ló bá pè pé kó wá, wípé òun fẹ́ bá alájọṣepọ̀, ló bá fẹ́ bá alájọṣepọ̀. Ńgbò fẹ́ bá alájọṣepọ̀, ó ní kí ló fẹ́ gbà, wípé òun á fún un ní ewúrẹ́. Ewúrẹ́ ló kún á fún un. Àwọn míì lè pè ní àgùntàn. Ó ṣànímọ́ ikọ́ bí ìrísí ewúrẹ́, ewúrẹ́ ló máa fún o. Ìyẹn gbà, ó wá ní ṣùgbọ́n kò tíì sí nílẹ̀ báyìí. Ó dà, ní tó ṣẹlẹ̀ ni pé kí n lè gbà kó tó bá òun lájọṣepọ̀, ó fi nǹkan kan dógò. Ìyẹn ni pé bí ìgbà tí wọ́n sọ pé deposit. Ẹ̀yìn, ó fi nǹkan kan dógò. Ó dà, kí ló wá fẹ́? Ìgbà tára bàbá sì ti wà wí wí wí, ó ti ń ṣe bí kó tètè lè dá mìíràn. Ìyẹn ni ntòun ó béèrè, ntòun ó gbà lọ́wọ́ rẹ̀, kì í ṣe tó pọ̀. Òun ó gba kí náà tí kò kọ ẹ̀, ọ̀pá rẹ̀, ó ní kó mọ́pa rẹ̀ wá. Kó mú aṣọ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, singlet rẹ̀ wá àti blanket ẹ̀ tí ń dàbora. Ìyẹn bá sì kó fún un. Ó ní tó bá ti wá mẹ́ran dé, wá gbà á. Náà bá bára wọn lájọṣepọ̀. Kí náà bára wọn lájọṣepọ̀ sí, ló bá doyún. Ńgbò doyún, ìyẹn ò kú mọ̀, ó rò pé aṣẹ́wó lásán ni òun ti bá tiẹ̀ lọ. Náà bá sọ pé nígbẹ̀yìn gbẹ̀yìn, ìyẹn bá délé, ìyẹn Júdà pé ó yá, ẹ lọ bá ń gbé ewúrẹ́ fún ẹni tí òun bá lájọṣepọ̀ tó jẹ́ aṣẹ́wó yẹn. Ńgbà débẹ̀ wọ́n ní kò sẹ́ni tí ń ṣaṣẹ́wó ń bí o, kò sí kíní kan ń bí o. Àà, kò ṣaṣẹ́wó ń bẹ̀ kẹ̀. Wọ́n ní kò ṣaṣẹ́wó ń bẹ̀. Nígbà ó ṣe tó débẹ̀, àà, kò ṣaṣẹ́wó ń bí tòótọ́ o, kò ṣaṣẹ́wó ń bí tòótọ́ o. Ká tó ṣẹ́jú, ká tó wí, ká tó fọ̀. Ló bá di wípé ìyẹn bá ní, ẹ wo, ẹ so ewúrẹ́ má gbàlà padà. Ká gbà ká mú. Ńgbò gbóṣù 3, náà bá ní, ó ti lóyún o. Ìyẹn ìyàwó ọmọ rẹ̀ tó lọ sọ pé kó lọ sopó ní ilé bàbá ẹ̀ yẹn. Náà bá ní, òfin tó dẹ̀ wá nílẹ̀ Ísírẹ́lì náà ni pé ẹnikẹ́ni tó bá jẹ́ tírú ẹ̀ bá wáyé sí tó yẹ pé bí ọwọ́ nílé ọkọ ẹ̀, ó ń sopó lọ́wọ́ wá lọ gboyún, wọ́n á pa ni o. Bísí àkàn sọ lóko pa kán dáná sun. Júdà bá ní ẹ mú jáde, ẹ dáná sun kẹ́ ṣekú pa. Mímú tán ní kán mú jáde. Nìyẹn wá ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ ẹ tó ọba Júdà yìí gangan, Júdà yìí gangan ló fún un lóyún o. Ló fún wọn lóyún kẹ̀. Támà bá sọ̀rọ̀. Wọ́n ní daddy mi máa ń sọ kínní kan. Wọ́n ní téèyàn bá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́. Ìyẹn yà èdè fọ̀hún. Kí ló sọ̀rọ̀ sí báyìí? Wọ́n bá ní, irọ́ ni, irọ́ ni. Ló bá ní òun lẹ́rìí. Ló bá kó gbogbo àwọn ọba mọ̀pá, mú singlet rẹ̀, mú blanket. Wọ́n ní, bàbá, sẹ́yìn rẹ̀ ní tòótọ́. Ó lóun ló ní. Lọ̀rọ̀ bá parí síbẹ̀. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn ẹ wo bí ẹ̀kan tó padà yọrí sí. Ẹ bá wo Genesis 38 yẹn, ó ṣàlàyé ẹ̀ dáadáa, dáadáa, dáadáa síwájú. Ẹ lè lọ wò ó, mi wá preach ń bí. Ṣùgbọ́n tí mo fẹ́ ká kàn mọ̀ ni pé ìbá dáa ká ṣe nǹkan lọ́nà tó tọ́. Gbogbo ẹ̀yin ọmọge, ẹ̀yin tẹ́ fẹ́ràn ká máa jẹ eléyìí, jẹ eléyìí, jẹ eléyìí, ẹ jẹ eléyìí, jẹ eléyìí, jẹ eléyìí, tẹ́ ń jẹ wọ́n kiri yẹn. Kíní yẹn padà mọ́ ní repercussion tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló bímọ síbòmíì tí ò mọ̀. Ẹlòmíì sì gbọ́ máa lè sábẹ́ òrùlé míì, wàhálà ń dé bá wọn tọ̀sán tòru, wọn ò ní mọ̀ ibi tí wàhálà ti wá. Wọn ò ní mọ̀ ibi tí wàhálà ti wá. Rárá, àsúnmọ́ alẹ́ tí wà ń bẹ̀. Abẹ́ ilé mi, ẹlẹ́dàá ọkùnrin yẹn ò tiẹ̀ ní dáríjì ẹnu lé yẹn. Ọkùnrin mi sì rèé, ó yan ìyàwó ẹ̀ jẹ nípa lílọ fẹ́lòmíì lóyún pamọ́ síbì kan. Á mọ̀ jẹ́ àwọn ìyà kan kò ní yéèyàn. Ṣé ẹ rò pé Ọlọ́run ò dá sí ọ̀rọ̀ gbogbo àwọn èèyàn táwa nínú ayé ni? Ó dá sọ̀rọ̀ wa. Ó ní mo ṣe sọ wípé agbára, wípé ohun tí agbára ẹni tí ìbálòpọ̀ máa dálé agbára ìbálòpọ̀ fún rẹ̀ kò ní ká. Ọ̀rọ̀ lókólóbó yìí kò ní ká.
Kò ní ká. Ẹ má bínú pé mo là mọ́lẹ̀, ó tó bẹ́ẹ̀, mo mọ̀ pé adult lọ́pọ̀lọpọ̀ gbogbo àwọn táwọn wò wá. Kò ní ká. Ń gbò wá ṣe oyún ìgbà náà, ìbejì ló foyún náà ní, ó sì bí. Tẹ bá wá tọpasẹ̀ lọ ṣàṣàṣàṣàṣàṣà, ọmọ yẹn ló padà dé ìran Dáfídì. Ṣé ti gbàgbé tí Ṣékémù tó rape Dínà náà ni? Ẹ wo ìwà ibi tí àwọn ẹ̀gbọ́n Dínà tí wọ́n lọ wù nílé àwọn nílé Ṣékémù. Ẹ ti gbàgbé, wọ́n bà nǹkan jẹ́, ṣekú pa, ó kọjá bẹ́ẹ̀ torí pé ó gba ìbálẹ̀ Dínà tí í ṣe àbúrò wọn. Ẹ ti gbàgbé tí ìyẹn náà fà lẹ̀. Ẹ ti gbàgbé. Ṣèbí látara ẹ̀ náà, kí ló sì ń bí gbogbo kinní yìí? Society wa, ipa burúkú tó ń kó ń bẹ̀ kì í ṣe kékeré. Àìmọye àwọn single mothers, a accommodate wọn láwùjọ wa. Bẹ́ẹ̀kùnrin míì, òun ò tí ì fẹ́yàwó rí o, bó bá rí single mother kan tó wù ú tó fẹ́ fẹ́, ariwo táwọn ará yóò tiẹ̀ pa fún un, after one ló fẹ́ fẹ́, after one ló fẹ́ fẹ́. Ìyẹn gan lásán ara wàhálà ni. Ẹ wá ń jẹ́ káwọn after one kan wà kan máa ní kí náà ń porúkọ ẹ̀, ó lé òyìnbó ẹ̀, mo ti gbàgbé jáde, tán máa fojú wora wọn bí ìgbà táwọn ò bá ẹgbẹ́ pé tó ẹ́. Gbogbo kíní yìí ó léwu tó ń fà, ó nípa burúkú tó ní. Kì í ṣe gbogbo èèyàn ló lè wà nílé ọkọ. Ẹ má bínú, mi ní ọ̀dà kéèyàn máa wà nílé ọkọ. Àwọn àlàyé kan sì ń bọ̀, a sì máa ṣe àwọn ètò míì. Ètò wa yìí, afẹ́kẹ́ máa bá lọ́n gbogbo gbà, ètò tó ní ṣe pẹ̀lú ìfẹ́ àti ìbálòpọ̀, ìfẹ́ àti ìbálòpọ̀. Ẹ máa fọkàn bá lọ ní gbogbo gbà, a máa máa mú wá ní gbàdégbà nígbàdégbà láti fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ wò mí pé kí leléyìí sọ. Ìbá dá kẹ́ ẹ máa follow wa, ẹ subscribe sí, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì kán fi kẹ́kọ̀ọ́. Àmẹ́ tí ó ràn lọ́wọ́. Padà sórí ọ̀rọ̀ mi ẹ̀kan, àmẹ́ tí ó ràn lọ́wọ́. Nígbà tí mo sọ pé kì í ṣe pé gbogbo èèyàn ló lè gbélé ọkọ tí mo sọ, ó ní wípé ẹlòmíì gan náà, ọkùnrin míì ẹranko ni. Ohun tó yẹ kó ṣe àwọn nǹkan, ok, ńgbà tẹ́lómi bá na ìyàwó lábẹ́ bó ṣe wù kó rí, tó ná tó ti fẹ́ dojú kú, ṣé kò yẹ kó kúrò? Ṣódìgbò bá kú sílé ọkọ yẹn, Ọlọ́run ò ní dáríjì. Ṣe fẹ́ gbọ́? Ìgbẹ̀yìngbẹ̀yìn tó wá máa dojú ni pé kọ́kọ́ yẹn tó wá nà pa, kó nà pa, kọ́kọ́ yẹn tọrọ dáríjì bí ó bá ti máa dọ́wọ́ ọjọ́ alẹ́ tiẹ̀, kó wá rí ìjọba ọ̀run wọ̀. Ìwọ tán náà pa gan, àwọn ìwà kéékèèké kan wà gan kò wá jò padà wọ̀ ìjọba ọ̀run. Ẹ wá jọ pàdé lọ́hùn, ó wá rí yẹn níjọba ọ̀run, ó dá mi lójú pé inú ẹ̀ ò ní dùn. Kí wá ló kú dé? Mi sọ encourage pé kéèyàn máa fi ilé ọkọ lẹ̀. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀ wípé ilé ọkọ, kí ni tó yẹ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin, gbákọ̀gbé ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n kì í ṣètò tòní, ètò ọjọ́ míì ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá máa bá wa lọ lórí ètò, ó ṣeé ṣe kẹ́ mọ̀mọ́ bí tá a bá dé. Náà sọ pé ẹni bá bá lọ ló bá dé. Mi sọ pé ẹni tó bá bá lọ ló bá kú, ẹni bá ẹni kú. Ṣùgbọ́n ibi tó rọ̀ wà lílé, àwọn tó jẹ́ single mothers, àwọn widows, tó yẹ pé àwọn tí wọ́n ọkọ wọn ti kú, àwọn opó, àwọn celibate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn yẹn, ó yẹ kí a máa encourage wọn ní láwùjọ wa, ká sì máa accommodate wọn. Kì í ṣe pé ká máa wò wọ́n bíi bíntín tàbí ká máa hùwà tó kù díẹ̀ káàtó sí wọn. Gbogbo kínní ó burú. Mo tún fẹ́ padà sọ̀rọ̀ ọ̀wọ́ ẹ̀ kan. Ṣe rí nípa títa àwọn ọmọge òde òní, Ọlọ́run ọba tó sọ pé ká ní sùúrù, ó mọ tí ń sọ. Gbogbo òfin tó lọ́n sì gbé kalẹ̀ yìí nítorí tara wa ni, kì í ṣe torí tiẹ̀. Ọlọ́run ní ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ kò sì gbọ́dọ̀ ṣe panṣágà. Ṣé ẹ rò pé Ọlọ́run ọba tó sọ ò mọ tí ń sọ ni? Ẹ rò pé ẹ kẹ́ lè pòfin ẹ̀ mọ́? Màá ṣàlàyé kinní kan fún yín tí ò yé wa. Ọlọ́run ní ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Ǹjẹ́ ẹ̀yin ti gbàgbé ni wípé ẹni bá ṣàgbèrè, ó bẹ́lẹ̀ sùn, bẹ́lẹ̀ lájọṣepọ̀, eléyìí bá sùn, eléyìí gorí ẹ̀, eléyìí ṣe tọ̀hún, gbogbo wọn ní àwọn àrùn kan tó ń bá wọn fínra, àti pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì bí wọ́n bá ti ń bára wọn ṣe, wọ́n á transmit ẹ̀ láti ibìkan sí ibìkan. Ó lè fa àìsàn kògbóògùn HIV AIDS, ó lè fa oríṣiríṣi àwọn àìsàn míì tẹ́ pé àti ẹ̀ lè kà tán. Mélòó la fẹ́ kà? Àìmọye mọye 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 àwọn àìsàn tí orúkọ míì wà tí sáyẹ́ǹsì gan ò tí ì rí tí ó wà lára èmi.
Ẹ lọkùnrin mi kú lójijì, ẹ mọ̀ bóyá ìbálòpọ̀ ni. Ẹ ti gbàgbé babaláwo tó kú sórí ìyàwó pásítọ̀ lóòtẹ́ẹ̀lì, ṣáàmọ́dún tó pọ̀ náà ni. Tàbá wò délẹ̀ délẹ̀ ṣáàmọ́ ni. Òun ló ń jẹ́ kẹ́lòmíì ìlú mọ́gùn, òun ló ń jẹ́ kẹ́lò oríṣiríṣi ló lè tibẹ̀ jáde. Kódà ẹlòmíì ò ga mọ́ láyé, kò dẹ̀ lè ga mọ́ láyé nítorí kíní tá à ń sọ yìí. Àwọn kan ní ẹ àìmọye àwọn míì tẹ́ pé wọ́n ń ṣe ṣìnà, ayé wọn sì dáa, wọ́n jẹ́yàn, òótọ́ ni. Ṣùgbọ́n ṣébi tó yẹ kán dé náà dé? Ìbéèrè ni o. Àwọn kan ní ẹbí tán dé náà ní ijó ẹ wẹ́l. Ṣùgbọ́n tí wọ́n kẹ́ mọ̀ ni wípé ilé ayé tá a wà nínú ẹ̀ yìí, àkàsọ ní ìgbéga ìgbéga ìgbéga. Ó ní àwọn ibòmíì tó ṣe pé Ọlọ́run retí kẹ́lòmíì dé láyé, ṣùgbọ́n kò ní lè débẹ̀, kò tiẹ̀ ní lè dé lájì. Ṣùgbọ́n nígbò yẹ pé òun ní ránkà dédè lọ́wọ́lọ́wọ́, wọ́n á rò pé ti fẹ́. Àti pé àwọn ibi tí nǹkan ó ti máa dùn lágọ̀ọ́ ara gbogbo ẹ̀kọ́ lẹ́ẹ̀rí. Ẹ rà àwọn celebrities wa ń gbòòrò, ojú wọn máa dán, inú yóò máa dùn pé ah, wọ́n wọ aṣọ, wọ́n ṣe kíní kan kíní kan, ẹ fẹ́ fara wé wọn. Ohun tí ń dùn wọn ló pọ̀ jù. Ebọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ̀n bá kú tán la tó rí àwọn àṣírí pé èmi kò ní kọ́lé, èmi ẹ wò, ẹ má ṣì mí gbọ́ o, ẹ sì má ronú tí, ṣùgbọ́n bó ṣe jẹ́ la ṣe ń sọ. Èmi àgbẹ̀ yẹn kò tí kọ́lé, èmi kò tí ṣe gbá, èmi kò tí ṣàwo, fẹ́fẹ́ rí ti ojú ayé nìkan lè rí. Ìbálòpọ̀, ìbálòpọ̀, ohun tí agbára rẹ̀ tó jẹ́ pé yóò dá sílẹ̀, agbára tiẹ̀ gan fún rẹ̀ ò ní ká. Ẹni tó bá ti tọ́tọ̀ tún tòsí wò gbó wà school ó jáyé gan. Ṣé o mọ̀ wípé ìgbà tó bá dọ́dọ̀ ọkọ gangan tó yẹ pé aláàánú rẹ ni, olólùfẹ́ rẹ ni, ó fẹ́ràn rẹ, ó ń ṣe ọ́ dáadáa, nígbò bá kúkú ti di pípé kò satisfy rẹ, o ti compare pẹ̀lú Túndé, pẹ̀lú Tóbi, pẹ̀lú Sodiq, pẹ̀lú Johnson. At the end of the day, ní ẹ̀yìngbẹ̀yìn ó tún mọ̀ wò ta wàhálà ọba dé, ẹ̀ tún kọ̀ra yín lẹ̀. Ara tó tún fa ìkọ̀sílẹ̀ náà nìyẹn o. A sì ń bọ̀ lápá abẹ́yẹn, àwọn ọ̀rọ̀ míì nìyẹn. Ǹgbọ́n kókó kókó bẹ̀ ni wípé pẹ̀lú gbogbo àwọn àlàyé yìí, ó yẹ kó ti máa yé wa wípé ewu ńlá ni. Kí ló dé tá a kú ní sùúrù? Tó bá dé jẹ́ pé ó fẹ́ mọ, ó ti wò pé ó fẹ́ mọ ṣe ṣọ̀kí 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 ṣọ̀kí, kúkú farabalẹ̀ lọ ṣègbéyàwó. Wẹ́n tó wù ọ́ kó bá ṣègbéyàwó, kẹjọ máa lo gbèsè ayé yín lọ. Ṣùgbọ́n n tó bí ọ̀pọ̀lọpọ̀ ó wá ń fẹjú sí i, nígbà ó jẹ́ pé wọ́n bá lọ́wọ́ ìyá mi ni wọ́n ríro. Àwọn ìlú kan wà mí ní sọ nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ wípé bọ̀ àwọn tó bá ti rìn dáadáa nílẹ̀ Yorùbá tàbí rìn lọ àwọn ìlú kan ní ilẹ̀ Yorùbá wa yìí, wọ́n mọ̀ jẹ́ ẹlẹ́rìí fún mi. Àwọn ìlú kan wà mí ní dákọ́, àwọn ìlú ń sọ pé gbogbo wọn ń bẹ o, ṣùgbọ́n àwọn ìlú kan wà, ẹ fẹ́ gbọ́, mo ti rí dáadáa ni mo dẹ̀ gbé ń bẹ̀ pẹ́ dáadáa. Bí ìyàwó wọn bá wà, bí ọmọ wọn bá wà nílé ọkọ, bí nǹkan kékeré bá ra ṣẹlẹ̀ kínkín báyìí, kódà àti bàbá àti ìyá ni wọ́n mú márúwá tàbí taxi tàbí kábúkábú wá kẹ́rù kúrò nílé ọmọ wọn. Níbi táwọn ìlú míì nílẹ̀ Yorùbá ìkan náà tí wọ́n tọ́ ọmọ bá wálé, wọ́n dá padà ní pé irọ́, ibi kò ló gbé. Torí ìyá ọmọ mi kan mọ̀ sọ fún pé wá ń bí ní ilé títọ̀dọ̀ títà wá o, àwa ìdálé mọ̀ṣú, àwa ìpadà lọ ilé bàbá wa, torí ilé òun gan gẹ́gẹ́ bí ìyá rẹ̀, ilé bàbá yín ni mo wà. Ẹ̀yin ọmọdé òde òní, ẹ gbó, báwo lẹ ṣe gbó? Ẹ gbó nínú wípé ẹ farabalẹ̀ fẹ́ kọ́. Àìdè farabalẹ̀ fẹ́ kọ́, ó ń ṣàkóbá. Kan ṣàjẹ́ meeting kìíní kan, meat pie kìíní kan, àwọn yahoo àwọn náà wàá túbọ̀ báyé jẹ sí i. Ọ̀rọ̀ ọjọ́ mi ni gbogbo àwọn eléyìí. Mo kàn sáré, mo sáré ń brief ẹ̀ ni. Mo dẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ wípé ètò yìí lágbára Ọlọ́run, Ọlọ́run máa ràn wá lọ́wọ́ gbàdégbà ìgbàdégbà lóòrèkóòrè la máa mú àwọn ètò nípa ìfẹ́ àti ìbálòpọ̀ wá fún wa, tá a sì máa fi kẹ́kọ̀ọ́ ni. Nítorí pé mo kàn dúró, mo wò títí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní bloggers, èmi máa ń sọ, I'm a journalist, I'm a broadcaster, sọ̀rọ̀sọ̀rọ̀ pédépédé pédépédé ní mí, pédépédé ní mí. Mi kàn sọ̀rọ̀ sálásán, àwọn blogger lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, pédépédé lé mí. So àwọn nǹkan kan wà tó yẹ pé ó yẹ kéèyàn mọ̀. Gbogbo ń tọ́pọ̀lọpọ̀ ń ṣe lójú òpó ayélujára, ṣé wọ́n lè ṣe lórí rédíò ni? Ẹ wo iye experience táwa ti ní níwọ̀n àbájọ orí wa yìí. Ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ ni ara ń tà ń sọ nípa ilé ayé yìí náà. Nígbà tí ò bá sí àwọn ẹ̀kọ́ tó jiná yẹn, báwo náà ṣe fẹ́ gbélé ọkọ? Wọ́n ti rí ilé ọkọ gẹ́gẹ́ bíi tán fẹ́ lọ gbádùn tí ó hàn tí ẹ̀ ní fèsì ìyá kankan. Ẹ fẹ́ gbọ́, kó ká mú ti ilé ọkọ gan kúrò lẹ́gbẹ̀ẹ́. Kẹ́yìn méjì tẹ́ ẹ jọ jẹ́ student, mo fi ṣàpẹẹrẹ ní ọkùnrin ọkùnrin àtọkùnrin, kẹ́ẹ̀kan jọ gbélé papọ̀, kẹ́ẹ̀jọ rent lé papọ̀. A máa ń ṣe ń gbà tá wà school táwọn pé roommate mi, roommate mi, àjọgbálé. Ṣé wàá yín lè dọ́gba? Ẹ mọ̀ jà gan láwọn àsìkò kan, kò sọgbọ́n tẹ́ ẹ rí ta sí. Ẹ mọ̀ láwọn misunderstanding kọ̀ọ̀kan. Ìmí lè jẹun gidi púpọ̀, kí mi mọ̀ lè jẹun púpọ̀.
At the end of the day, ó lè jẹ́ lè tí ò jẹun pọ̀ gan ló ń gbé oúnjẹ tó pọ̀ jù wá sí school, wàhálà ọ̀bà dé. Mélòó mélòó èyí bí ilé ọ̀tọ̀ọ̀tọ̀, ẹni tó kọ́lé kan náà gan tó jọ jẹ́gbọ́n àtàbúrò gan, wọ́n ń jà, wọ́n bára wọn jà. Ẹ̀ wàá fẹ́ jìyà lé ọkọ. Ìbálòpọ̀ agbára tí ó dálé agbára rẹ̀ ò ní ká. Ìbálòpọ̀ tí ó dálé agbára rẹ̀ ò ní ká. Ẹ ti ráwọn àpẹẹrẹ tá a ti mú wá. Àti pé kinní kan tiẹ̀ wá wà tó bá ti ń bẹ́lẹ̀ lájọṣepọ̀, bẹ́lẹ̀ lájọṣepọ̀, ìmọ̀ sáyẹ̀nsì jẹ́ àmọ́ kinní kan. Wọ́n ń pe kinní yẹn ní oxytocin. Kò sí ni ó máa ma wà triggered tó bá ti rí ẹni tẹ́ ẹ ti jọ bá lájọṣepọ̀ rí, kò sí bó ṣe wù kó rí. Ẹnìkan sọ fún mi, ẹ àkó possible tó ń bá ti fi yàn sílẹ̀, òun ti fi sílẹ̀ nìyẹn. Ẹ wò ó, kò sí kankan. Mo ní ẹ bá ṣèṣì wà lójú ọlọ́mọ tó bó bá múra, ẹ tún padà tún ṣe. Ẹ tiẹ̀ tí ì sí ń bẹ̀ gan, ojú ó ti máa ṣe yín ní ìrántí jọ́sí gbogbo bó ṣe ń ṣe, pàápàá tó bá tún wá jọmọ ẹni tó gùdù dáadáa. Àti gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ táwọn èèyàn ń sọ láwùjọ nípa ìbálòpọ̀, wọn ò pọ́nlé mọ́, wọn ò dẹ̀ ṣe láwọn ọ̀nà tó yẹ pé àwọn èèyàn ò fi kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Èyí mú kí wàhálà máa túbọ̀ dé. Ẹlòmíà ló fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́ nínú ẹ̀kọ́ ìbálòpọ̀ ní, ṣùgbọ́n ó ń tì wọ́n lọ inú igbó ni. A ní ká máa da kínní ìpè, kì í ṣe pé orí àwọn èèyàn kù, ṣùgbọ́n ó jẹ́ láti lè fi torí bó ṣe máa sound létí ló fà á, kò sí nǹkan míì. Lóòótọ́ èmi náà máa ń là á mọ́lẹ̀ ńgbà míì, ṣùgbọ́n ẹ wo àwọn àlàyé yìí láti jẹ́ kó fi yé wa ni. Ìwọ obìnrin tó bá fẹ́ bá yé ara ẹ jẹ́, ó lè jẹ́ láàánú rẹ, ọkọ rẹ tó fẹ́, kó jẹ́ wípé ẹni tí ẹ pé yóò fi ọlọ́kàn balẹ̀ ní, ṣùgbọ́n òun lè mọ́ lè ṣe púpọ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹnìkan tó mọ̀nú, wàá rò pé bó ṣe ń rí ilé ọkọ nìyẹn. Ṣùgbọ́n bó bá ti ṣe lè ṣe lè ṣe lè comparison mọ́ bá bẹ̀rẹ̀, wàhálà òde o. Ẹ wọ ẹ fọgbọ́n lọ́gbọ́n sọgbọ́n o. Kò sí yìí inú pé kéèyàn máa dálé mosú o. Kò sí inú pé kéèyàn jẹ́ ẹni tó ń dá gbé dá fà dá sọ o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà níbẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, 99%, mi ì fẹ́ sọ pé 100%, 99% wọ́n lè parọ́ fún yín ni. Àwọn obìnrin tí ò sí nílé ọkọ, wọ́n ń banújẹ́ ní kọ̀rọ̀. 99% wọ́n ń banújẹ́ ní kọ̀rọ̀. Wọ́n mọ ibi tó máa ń kù sí lágbo ara wọn. Tí wọ́n bá sí nílé ọkọ wọn, wọ́n mọ ibi tó ń kù sí lágbo ara wọn. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Bọ̀ wọ́n ní sọ fún yín. Ẹlòmínú wọn á mọ̀ pé, à, bó ń ṣe wà yìí, òun fira lọ́kàn balẹ̀, òun ò sí lábẹ́ òfin mọ́sùmọ́tọ̀ kankan. Irọ́ ni. Ní kọ̀rọ̀ yàrá, ó ń sunkún. Òní kẹ́ ẹ tètè lọ kọ́gbọ́n. Èèyàn máa ń to ìgbésí ayé ẹ̀ díẹ̀díẹ̀ ni. Ọlọ́run ní bá ní tòun tó tọ́ oṣù gbé èèyàn tún máa ń tò díẹ̀díẹ̀. Lóòótọ́ gbogbo wa, mo sọ lẹ́ẹ̀kan o, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ jẹ́ ká mọ̀ wípé àwọn ìfaradà kan gbọ́dọ̀ máa wà fún wa. Àwọn ìfaradà kan ó gbọ́dọ̀ máa wà. Ó gbọ́dọ̀ máa wà o. Bá ṣe máa máwọn ètò ìwárè ní gbogbo ìgbà nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ sì ti wò náà nìyẹn. Ìbá wa dáa kẹ́ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lónìí. Ẹ jọ̀ọ́, ẹ máa wo àwọn ètò wa ní gbogbo ìgbà. Ṣẹ́rí yóò ṣe yín láǹfààní gan ni o. Mo fi ń dá yín lójú bó kò ṣe ń jẹ tọ́lọ́run. Nítorí àtúbọ̀ máa mú àwọn nǹkan lọ́tùn lọ́tùn wá, pàápàá jùlọ nípa ti ẹ̀kọ́ ti ìbálòpọ̀ àti ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ àti ìbálòpọ̀. Ẹ máa gbádùn ẹ̀ púpọ̀ torí a máa mú wá lọ́tùn lọ́tùn ní gbogbo ìgbà nígbàdégbà. Bọ̀ báwo lẹ́ ṣe mọ̀? Ó ní pé kẹ́ subscribe báyìí, ẹ tẹ notification bell yẹn, ẹ wá tẹ option all, ẹ share ẹ̀ dáadáa fáwọn èèyàn. Ẹ jẹ́ kí mọ̀ pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ọ̀tún wà ń bẹ̀ fún yín láti máa rí ohun tó ní ṣe pẹ̀lú ròyìn, ohun tó ń lọ láwùjọ, ọ̀rọ̀ nípa ìbálòpọ̀ àti ìfẹ́ àtàwọn nǹkan míì láàmú fún yín lóòrèkóòrè nígbà gbogbo àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a máa ń ṣe. Ìbá wa dáa tẹ́yìn bá fẹ́ ṣe polongo ọjà, ẹ kàn sí wa ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ lè wo àwọn nọ́mbà tá a kọ síbẹ̀ yẹn, nọ́mbà yẹn gan-an náà lẹ́ẹ̀tẹ̀ tẹ́ fi mọ̀ kàn sí wa ní gbogbo ìgbà nígbà gbogbo. Ṣé wàá rí èrò tiyín lórí ní tá a sọ yìí? Wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ìbá wa dáa kẹ́ bá wa fi sí comment section yẹn. Ẹ jẹ́ ká mọ èrò tiyín náà àtojúwòye yín sí i, nítorí pé wọ́n ní ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, ó ní ìjẹ́ àpàgbà ń wèrè, ṣùgbọ́n ara ń tán fi kọ́ àwa, ó wà lára tó ràn wá lọ́wọ́ púpọ̀ púpọ̀. Tẹ́ ẹ bá rí ọmọ tí wọ́n bá kọ́ dáadáa tó náà sì farabalẹ̀ kẹ́kọ̀ọ́, ó láǹfààní tiẹ̀. Ẹ kí wọ́n á tó lọ, ẹ má gbàgbé kinní kan. Mo sọ̀rọ̀ nípa àwọn ọmọ Lọ́ọ̀tì lẹ́ẹ̀kan wípé ìlú tí wọ́n gbé ó nípa lórí wọn. Àwùjọ bíi tí ẹ̀yin bá ti tọ́mọ yín náà máa nípa lórí wọn o, ẹ̀yin òbí. Irú àdúgbò tẹ́ ti ń tọ́mọ yín, ibi tẹ́ ń gbé, àyíká yín, àwọn tí wọ́n ń bọ́mọ yín ṣọ̀rẹ́, Àwọn tẹ́yin fúnra yín gan bá ṣọ̀rẹ́, ó máa nípa lórí wọn. Ẹ rántí pé lóòótọ́ wọn hùwà burúkú yẹn, ṣùgbọ́n ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ ní ìlú ibi tí wọ́n ti ń bọ̀, ìyẹn àwọn ọmọ Lọ́ọ̀tì ìgbà náà, wọ́n rọ bàbá wọn lọ́tí àfìgbà tí wọ́n bá bàbá wọn lájọṣepọ̀ títí tí àwọn fúnra wọn fi lóyún, tí wọ́n sì bí ọmọ àlè, ọmọ tán bí ọmọ kọ́mọ gbáà ni tó gbógun tilẹ̀ Israel. Ẹ ti gbàgbé ni, tẹ bá ń bá bọ̀ láti bẹ̀rẹ̀ ètò yìí, gbogbo àlàyé yìí ó ti máa yé yín. Ṣùgbọ́n ẹ wo ibi tí ẹ ti fẹ́ tọ́mọ yín, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ wo àyíká ibi tí ẹ wà, ìyẹn náà ṣe pàtàkì. Mo ti rí èèyàn kan, ìkan láwọn client mi lórí rédíò ni. Mo ti rí ẹni yẹn tó jẹ́ wípé ó sọ, ó ní àdúgbò kan wà ní ìlú yẹn, ó ní àdúgbò kan, ó ládùúgbò yẹn láwọn ọmọ kọ́mọ ló wà ńbẹ̀. Ó ní láti fi agbègbè yẹn sílẹ̀, kódà agbègbè yẹn gan ló ń kọ́lé sí lọ tẹ́lẹ̀. Ó kúrò ní agbègbè yẹn, ó lọ kọ́lé síbòmíì. Kí wá ṣe pé kó tó kọ́lé síbòmíì yẹn, ó kọ́ kókò ládùúgbò yẹn, ó lọ gba ilé sí ibòmíì. Torí wọ́n ní béwé bá pẹ́ lára ọṣẹ, á dọṣẹ. Bágùntàn bá bá ajá rìn, á jẹ̀gbẹ́. Kò sí bó ṣe wù ká ṣe ẹ̀fọ́ ebòlò tí ò ní rùngbẹ́. Àwọn ọmọ Lọ́ọ̀tì bẹ́ẹ̀ kú rí nígbà tó yá, ẹ̀rú wà tán wù. Mélòó mélòó ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń fa wàhálà láyé, influence ni, ọ̀rẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹ lọ àwọn tó ń sọ pé ń ṣe olóṣó, ń ṣe kíní kan, ṣe lówó nàbì kiri ìgboro yẹn. Ọ̀rẹ́ wà lára tó kó bọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì bá mọ̀ mọ̀ ọ̀nà béèyàn ti ṣerú ẹ̀, àwọn tó ń bá rìn. Ọ̀pọ̀lọpọ̀ tó di yahoo lónìí, ṣé báwọn tó ń bá rìn ni? Ẹni tí ò bá bá rìn tàbí tó dídì ṣe ọkàn rẹ̀ lé pé ń tèmi fẹ́ ṣe rèé, lóòótọ́ ìyẹn náà tún wà pé èmi ò ní bá wọn ṣe nǹkan báyìí, á dúró lórí ìpinnu ẹ̀. Ìyẹn là ń pè ní determination. Ìyẹn gbọ́dọ̀ ní ìpinnu tó jiná, tó dúró dáadáa. Ntọ́ dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn mélòó ló ní? Àti pé ibi tí ipò nǹkan ń lọ, àwọn míì rò pé torí pé kò sówó ló jẹ́ káwọn máa ṣe hà, ewu ni. Torí ẹ̀ ló ti gba pé ó dáa kéèyàn farabalẹ̀ wo ta lèèyàn fẹ́ fẹ́. Ṣé wàá rí nínú ètò wa míì tó ń bọ̀? A máa mú kinní kan wá, àwọn nǹkan kan wá lọ́tùn. Ṣùgbọ́n lára àwọn ètò tá a máa mú wá, a máa mú nǹkan tó ní ṣe pẹ̀lú báwo la ṣe lè mọ ìfẹ́ tòótọ́ àti ìfẹ́ fake. Yeah, ìfẹ́ tòótọ́ àti ìfẹ́ ojú ayé. Báwo la ṣe fẹ́ mọ̀? Ìyẹn ní. Èkejì bí rẹ̀, báwo ẹ lè ọ̀rọ̀ àwọn single mothers wa, báwo ni, kí làwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀ àti àwùjọ wa. Yàtọ̀ sí yẹn, a tún máa mú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìfẹ́ àti ìbálòpọ̀ ní kókó. Ẹ máa tẹ̀lé wa ká lọ lórí ìkànnì yìí ní gbogbo ìgbà. Ẹ subscribe sí. Tẹ́ bá lọ subscribe, ẹ má kàn subscribe lásán, kẹ́ ẹ lè rí notification tá a bá dé. Ẹ tẹ ibi aago yẹn, notification bell, option all tó wà lókè yẹn, ẹ tẹ̀ ẹ́, ẹ wá tún share ẹ̀ fáwọn ẹlòmíì. Àmọ́ àwọn tí ó ṣe láǹfààní, wọ́n ti pín oríṣiríṣi ọ̀rọ̀ burúkú ká lójú òpó ayélujára táwọn èèyàn ń gbé. Àwọn míì tiẹ̀ tó ń wá ṣe testimony lórí àwọn program kan. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé testimony bú, bọ́n ṣe bá bàbá ọkọ lájọṣepọ̀, bá ọ̀rẹ́ ọkọ lájọṣepọ̀, àbúrò ọkọ lájọṣepọ̀, bá ìyá ìyàwó lájọṣepọ̀, bá tí oríṣiríṣi. Àwọn míì náà ó tún wá ń tì wọ́n gógógó pé káwọn náà dán wò pé ẹni tá a bá bá kinní kan lọ́wọ́ ẹni kinní kan, gbogbo èèyàn ló ń dọ́gbọ́n sí tiẹ̀. Ha! Màá rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìbá dá o, ìbá dá lọ́pọ̀lọpọ̀ o, wípé kẹ́ ẹ máa bá ìkànnì yìí lọ ní gbogbo ìgbà, nígbà gbogbo. Ẹ já pàdé ní comment section. Èmi ni tí ń tòótọ́, ẹ̀yin lè yan wá, àwa lè yan yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ jọ̀ọ́, ẹ máa wò kàn ní Bembeyeke ní gbogbo ìgbà. Ẹ subscribe sí, ẹ share fáwọn ẹlòmíì. Yóò máa jú wa ṣe o láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and Safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.